Àdúrà gbà,
If you are prayerful, You conquer your problems.
ó máa ń borí ogun. Ẹni tó bá mọ ìtọrẹ àánú ṣe,
If you know how to give offerings, if you know how to give, You conquer problems.
tó mọ̀ bá ṣe ń fúnyàn, ó máa ń borí ogun. Ẹni tó bá nífẹ̀ẹ́, tí kì í kórìíra ènìyàn, ó máa ń borí ogun.
If you have love, you don't hate people, You conquer problems.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
Ẹ já wo àkókò tá a wà yìí.
Let us look at the time that we are in.
Ẹ bí pé bí àwọn kan ṣe yé ti Tinubu làwọn kan like ẹ̀.
As some people hate our president, so some people love him.
Wọ́n lè kú fún un.
They can die for him.
Àwọn kan náà sọ pé kò dáa fáwọn.
And while some people are criticizing him, and some people are giving appraisal, our God knows what he's doing.
Àwọn kan náà sọ pé ó dáa fáwọn. Ọlọ́run yìí, ó mọ tó ń ṣe. Ó ò lè làlé lọ́wọ́.
You do not dictate for God.
Òun gangan ló mọ tó máa ṣe.
He knows exactly what to do.
Tá bá ka ìwé yìí, nǹkan kan ṣẹlẹ̀ ní o.
If you read scripture, something happened
La fi sọ̀rọ̀ yìí jáde.
that brought this word.
Ta la sọ̀rọ̀ yẹn fún?
Who did we tell this word?
Ẹ́ Sarah.
It was told to Sarah, by this time next year, you shall come and rejoice with your child.
Pé ní ìwòyí àmọ́dún, ó máa gbọ́mọ wá o. Kò tètè gbàgbọ́.
She did not believe instantly.
Ó ní òun tó ti darúgbó.
She considered her age.
Tí mo ti tí ì ṣe nǹkan ṣùgbọ́n.
She does not menstruate anymore.
Àwáwí tẹ́lómi ń gbọ́ àwáwí nìyẹn.
That is the excuses that some people have.
Tí áńgẹ́lì lè fi kọjá ẹ̀.
The angel passed by.
Àwáwí tí ó máa sọ
That excuses.
tí áńgẹ́lì ló fi kọjá ẹ̀ nìyẹn.
Then his angel passes by.
Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wípé nígbà àwọn sọ yẹn, ó máa wá sí ìmúṣẹ.
He made him to understand that that word shall manifest.
Ṣé ẹ rántí pé mo ní ẹni tó bá mọ ìtọ́rẹ àánú ṣe, ó máa borí ogun o.
Remember, I said if you know how to give offering, you conquer problems.
Ìtọ́rẹ àánú lòun àtọkọ ẹ̀ ṣe o.
It was offering that she and husband did.
Ó ní ẹ lọ sínú ọgbẹ́ lọ mú màlúù tó dá wa.
Go into my vineyard and bring the fattest cow.
Ṣé èèyàn mẹ́ta lè jẹ màlúù mẹ́ odidi kan ṣá?
How can three people eat one cow?
Ó ní ẹ pa.
Slaughter the cow, cook the cow,
Ẹ ṣe àkàrà. Ó ní ẹ fọ ẹsẹ̀ yín kẹ́ tó lọ.
cleanse their leg.
Kò mọ̀ báwọn áńgẹ́lì ni o.
He never knew they were angels.
Ẹlòmíì ti fi ìwà ìbínú ìgbéraga.
A lot have used anger and arrogance to chase their helper.
Ó ti fi lé olórí ẹ̀ dànù. Ẹlòmíì ti fi ìbínú àìní sùúrù.
Some has used impatience to chase away their angel.
Ó ti lé áńgẹ́lì ẹ̀ dànù sá. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
There's nothing difficult for God.
Ó ní gbogbo agbára láyé láti ọ̀run.
He said, all power on earth and in heaven is in my hand.
Ọwọ́ mi ló wà. Àwọn kan mọ̀ fọwọ́ sọ̀yà
Some will be very confident that as long as they live, so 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 person will not stand.
pé báwọn bá sì wà láyé, lágbájá ò ní dìde. Ìwọ jẹ́ kó yẹ pé kì í ṣọlọ́run.
Remember, tell them that it's not God.
Ẹnìkan wà lu wa.
There's some man in my village.
Ó máa ń pèrè pé èmi yóò máa kọ́ èmi ni.
He usually say, I am.
Ta ló jẹ́ mi ni?
Who is I am?
Ọlọ́run tó dá gbogbo ni.
God in heaven.
Ó nágbára nínú wa sà.
He is very powerful.
Kò sí ẹ̀sà àwa gan akéde àwọn bẹ̀rù ẹ̀.
We were young that time, everybody was scared.
Ó máa ń là lé ọba lọ́wọ́ ni.
He used to dictate for him because he have diabolic power.
Nítorí pé ògùn wà pẹ̀lú ẹ̀. Kábíyèsí ọba àsọ́bà mi adákẹ́ lọ́run ni.
Our God is very silent.
Tó bá níyàn máa kú ẹni tó ní mọ́jọ́ ẹ̀ jẹ́ o.
If he decides that someone dies, the person will not survive that day.
Àwọn ọmọ kéékèèké set wa náà làwọn ọmọ yẹn.
Children of myself at that time,
Wọ́n wá lẹ òkúta sí orí ilé ẹ̀.
they threw stone at his house.
Ó wá jáde.
He came out.
Ọmọ wo ni bàbá ìyá rẹ̀
Who is that child that can dare to do that?
Àṣọ Ọlọ́run mi ló bá ṣiṣẹ́ sà.
It was God that wanted to work.
Ọmọ yẹn ní bàbá mọ́mí ó jèrè mi.
He said he dared that man.
Ó ní èmi lọ́ba wí bẹ́ẹ̀.
He said, you are talking to me.
Ó ní bẹ́ẹ̀ ni bàbá.
Yes, I'm talking to you.
Ìgbà tí ó padà wọlé sà, ó dẹ̀ fẹsẹ̀ kọ́.
When he got inside, he just hit his leg and he died immediately.
Ó dẹ̀ kú síbẹ̀. Ṣùgbọ́n kò sí ẹni tó lè lọ bẹ́ẹ̀ wò.
No one goes there to go and look at him.
Wọ́n rò pé bàbá ń pidán ni.
They thought he was performing magic.
Ọmọ yẹn bá fẹ́ bàbá ti ṣubú o.
He called people to raise the alarm.
Ìgbà tó di aago 12 ọ̀sán lọ.
When it was 12 noon, he did not rise.
Kò dìde mbẹ̀. Aago 1.
1 p.m.
Kò sẹ́ni tó lè wọlé ẹ̀.
No one dared go inside.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè kó kán mú kán gbé pocket ẹ̀ lásán wàhálà.
To touch any of his property is a problem.
Ẹ tó ṣẹ̀ṣẹ̀ ti ní àdúrà dé.
Someone that just came from a place of prayer begin to say negative words.
Olórí burúkú ló gbé pocket mi bí. Àwọn èèyàn ò lè wọlé ẹ̀ mọ́.
A lot of people cannot dare to
Òkúròrò ẹni tí ò kó èèyàn mọ́ra.
He's so aggressive.
Àwọn ọ̀rẹ́ tí ó lọ gbé bàbá ọjọ́ kìíní ọjọ́ ọjọ́ kẹta náà tó gbé bàbá tó
No one dares go inside to carry the man. On the third day, they went inside and he was already getting rotten.
Ẹ wá wo ọmọ kékeré tọ́lọ́run lò sí.
Look at the child that God used.
Mo wá wòye nígbà yẹn bàbá mi.
And now, behold,
Àbájọ tí Dábìdì ṣe borí Gòláyátì.
that was how David defeated Goliath.
Bàbá gbé Irin wọ Dáfídì.
When he was worn a armor of war, he said it's too heavy for his liking.
Ó ní agbára àwọn ògbélé yìí. Àṣẹ ẹnìkan wà tó ju aṣọ irin lọ.
There is a being that is bigger than that armor.
Ó ní lórúkọ Jésù kí gbogbo eékún kó máa wólẹ̀.
He said, in Jesus' name, let all knees bow.
Ó ní ẹ jẹ́ kí n lọ lórúkọ Ísírẹ́lì tó ń gàn.
Let me go in the name of God of Israel.
Àwọn ọmọ Ísírẹ́lì ti ṣẹ̀ sọ́nà nígbà yẹn.
The Israelites has already offended God.
Ọlọ́run kọ́ ìsáwọn ọmọ Ísírẹ́lì.
God was not in accordance with the Israelites.
Wọ́n gbàgbé Ọlọ́run tó kó wọn kúrò lóko ẹrú.
They turned down the God that brought them from captivity.
Wọ́n wá lọ wọ́n wá lọ mọ wọ́n lọ mọ ère.
They now went to carve a golden image.
Torí ẹ̀ lọ́lọ́run fi Fílístínì dà wọ́n láàmú.
That was how God raised the Philistines.
Wọ́n àrántí orúkọ Ọlọ́run mọ́.
They forgot the name of God.
Ọmọ pé wọn náà kiri yẹn máa ń ṣe ẹ́.
That does every one of us.
Ìgbà tó bá ti ń wá ọmọ lọ́mọ kú sí ṣọ́ọ̀ṣì.
If you are in need, that is when you come to church.
Ẹ tó bí ọmọ yẹn tán.
When you give birth to that child,
Kí ni ẹ máa sọ ṣọ́ọ̀ṣì náà ni?
they say it in my church.
Màmá alágbájá ẹ wá ṣọ́ọ̀ṣì ọkọ̀ dájú.
You did not come to church.
Ọmọ yín lórí àwọn àdìgbò lọ́mọ mi o.
It is the child that has problem.
Ọmọ tiẹ̀ ló bẹ̀. Ọgbọ́dọ̀ ọmọ yín náà ni. Ọmọ tó wá béèrè fún.
That child that you came to ask for, you are now using it as an excuse for God.
Ó tún fi ń blame Ọlọ́run. Wípé ọmọ ìlú ọ̀jẹ̀ kí n tíráyè sí mọ́.
That is the child that has not let them come to church.
Ẹni tó wáṣẹ́.
That you that are looking for a job.
Ìgbà tó ti ríṣẹ́ tán.
After seeing that job, he stopped coming to church.
Kò ráyè wá sí lọ́lọ́ mọ́. Tẹ bá tún bèèrè lọ́wọ́ ẹ̀.
And if you ask, it is that job.
Yóò ní iṣẹ́ yìí náà ni. Bíyèsí èèyàn kan tí ó mú orí Ọlọ́run ẹ pàtó fún Jésù dáadáa.
Somebody that is going to be grateful to God, put your hands together for God.
Ọlọ́run sọ fún mi pé ẹnìkan bẹ́ẹ̀ bí.
My God told me, somebody is here.
Agogo rẹ̀ tó ti dúró.
That is bell that has stopped.
Ọlọ́run sọ pé agogo yẹn ti ń ṣiṣẹ́ báyìí.
That bell will continue to ring.
Ẹni yẹn ti ń náwó tẹ́lẹ̀.
That person has been spending.
Ẹni tó náwó lọ́wọ́ tẹ́lẹ̀ ni.
He is someone that spends money before because he had.
Ṣùgbọ́n ìkankan dé bá.
And then he encountered some difficulties.
Ọlọ́run sọ pé ìgbà rẹ̀ ti yí padà.
He said the time has changed.
Ọlọ́run sọ pé ẹnìyẹn bẹ́ẹ̀ bí.
That person is here.
Tó bá mórí Ọlọ́run lórí ìjókòó yẹn pariwo hallelujah kí n gbọ́.
If you know the grace of God, shout hallelujah.
Kò sí tó ṣòro níwájú Ọlọ́run.
There is nothing that is difficult for God.
Ọlọ́run mi wà láàyè.
Our God is alive.
Ó pa ẹran.
They slaughter the cow, eat, enjoy.
Ẹ jẹ, ẹ ṣe fàájì. Ẹ̀yin tẹ́ mọ́ wo fíìmù Yorùbá dáadáa.
If you are conversant with Yoruba movies, if I'm trying to analyze a movie, you already know.
Tí n bá ti ń sọ fíìmù lẹ́yìn ti sáré mọ̀. Ọdúnládé àti Sanyẹ̀rì náà ni. Ọdúnládé àti Sanyẹ̀rì.
Odunlade and Sanyeri.
Ọdún wa ṣe ikú.
Odun was having a funeral, and the friend was a friend to the friend.
Sanyẹ̀rì ṣe ọ̀rẹ́ ikú. Going to death together. Hallelujah.
Praise the Lord.
Tí ikú bá fẹ́ lọ pààyàn yóò sọ fún ọ̀rẹ́.
If death wants to go and strike, he tells his friend, do not strike.
Yóò wá ní máa pa á. Yóò ní àkókò àkó ẹ̀ títún ni.
The time has come.
Mọ́tò gba ẹnìkan.
A vehicle hits somebody.
Ọ̀rẹ́ ikú wá sọ pé ọtún tó pa ilé yìí.
He said, you have killed this person.
Ó wá ní òun ò pa ẹni tí mọ́tò gbà o.
I did not kill that person.
Ẹni tó fẹ́ ràn lọ́wọ́ ni mo fẹ́ pa.
It is the helper that I want to kill.
Ẹni tó ràn lọ́wọ́ dẹ̀ kú.
And the person that they want to help died.
Ẹni tí mọ́tò gbà dẹ̀ jì.
The person that the car hit raised up.
Bọ́tí mi ilé ẹ̀kọ́ mo fẹ́ lọ.
That is not where I'm heading.
Ikú bá lọ lé Sanyẹ̀rì jọ kan.
The death went to visit Sanyeri.
Ó ní wọ́n ràn náà wá sílé yín.
He said, I'm asked to come visit you.
Sanyẹ̀rì bá dà pé ọ̀rẹ́ lèmi àti ẹ̀ báwo ni wàá ṣe wá lé mi.
Sanyeri said, we are friends, why will you come here?
Kò síbi tó o bá wọ̀ wọ́n rẹ́rìn-ín bẹ́ẹ̀.
There is nowhere you go that there is laughter.
Ó bá ṣíwèé.
He opened the book.
Ikú bá dà pé bàbá ẹ̀ ló wá pa.
It is your father that has come to strike.
Ọ̀rẹ́ ikú bá dà pé má pa bàbá mi, bàbá mi ò tí jẹun mọ́.
Do not kill my father because he has not enjoyed the fruit of his labor.
Àwọn ní wọ́n ti nọ́mbà ẹ̀ ló kàn wọ́n ti sáìn.
It is him that is next.
Ọ̀rẹ́ ikú wa ní ó dà kó o tó pa bàbá mi jẹ́ ṣe lálejò.
Before you kill the father, let me host you.
Ó bá ṣe lálejò, ikú mọ tí ó ṣe fà tó jẹun.
He hosted death, he ate, he drank, he enjoyed.
Ikú bá sùn lọ.
Death now went, slept off.
Ó wá lọ ibi tí ìwé tí ikú máa ń gbé.
He went into the book of the dead.
Ó wá yọ ti bàbá ẹ̀.
He removed his father's name.
Ó lọ fi sísàlẹ̀.
He went to put it at the back.
Ìgbà tí ikú jí, ó ní òun ò pa bàbá ẹ̀ mọ́.
When death raised, he said, I'm not killing your father anymore.
Ó ní àtiwájú mo ti máa ń porúkọ tẹ́lẹ̀.
I used to look at names from the beginning.
Ṣùgbọ́n àtẹ̀yìn máa ti bẹ̀rẹ̀ báyìí ní ìsìn.
I will go and take it from the back.
Ọ̀pọ̀lọpọ̀ ti fọwọ́ rẹ̀ ṣíra ẹ̀.
A lot have done themselves by themselves because they do not know God.
Nítorí pé kò mọ Ọlọ́run. Mo gbàgbé pé kò sí tọ́ gbogbo nǹkan lọ́lọ́run lè ṣe.
God can do everything.
Ó ní agbára láyé àti lọ́run.
He has power in heaven and on earth.
Ó ní bọ́ bá sọ pé èèyàn kan kò sí tó lè ṣe.
If you are looking at somebody to be more powerful,
Dá eléyìí aláàánú mi ni.
he is so big.
Mo rántí pé yóò kújọ kan.
I I want you to know that you shall die someday.
Sọ máa tẹ̀lé lọ ni.
Are you going to follow?
Ṣùgbọ́n bàbá tí ń bẹ lọ́run, ó nìkan ló tó fẹ̀yìntì.
But our Father in heaven is the only immortal God.
Ọ̀pọ̀lọpọ̀ wa.
Every one of us, many.
Bíbélì sọ wípé ẹ wá mi nígbà tí ẹ lè rí mi.
The Bible said, "Find me when you can, seek me when you can find me.
Ẹ pè mí nígbà tí mo wà nítòsí.
Call me when I'm still close by."
Ẹnìkan tó lè súnmọ́ jùlọ lọ́run.
The person that you can be close to is God.
Ó nìkan ló lè ṣe.
He is the only one that can do it.
Ẹ tó bá mi sí Genesis.
The book of Genesis,
Genesis 18 verse 14. Ọ̀rọ̀ ẹni kan máa parẹ́ gbẹ̀mẹ́ yìí.
chapter 18, verse 14.
Ta ló wà bẹ́ẹ̀?
Ohun kan ha ṣòro fún Olúwa?
Yes, sir.
Àkókò tí ó dá èmi ó padà tọ̀ ọ́ wá.
Yes, sir.
Ní ìwòyí àmọ́dún. Sáré yóò sì ní ọmọkùnrin kan. Sarah sì ṣe.
Ní ọ ntọ́ka yẹn yìí gan. Ó ní orí ọmọkùnrin kan. Tún Yorùbá yẹn kà. Ó lọ.
Ohun kan ha ṣòro fún Olúwa?
Yes.
Ní àkókò tí ó dá èmi tó padà tọ̀ ọ́ wá.
Mo ń bọ̀. Ta ló wà mí?
Ohun kan ha ṣòro ṣe fún Olúwa? Ní àkókò tí ó dá, ẹ̀mí ò padà tọ̀ ọ́ wá.
Ẹ̀mí. Yes, ma.
Ní ìwòyí àmọ́dún.
Níwòyí àmọ́dún.
Sarah yóò sì ní ọmọkùnrin kan.
Ta ni tó mọ̀ pé lọ́dún tó ń bọ̀
Who knows or believe that next year
ó máa gbé nǹkan ayọ̀ wá bí?
he shall come here with a big testimony?
Kéèyàn kan jáde kó máa bọ̀.
Let that person come out.
Èèyàn kan tó mọ̀ pé lọ́dún tó ń bọ̀, tó gbà mí gbọ́ gẹ́gẹ́ bí wòlíì sọ, tí ó jáde, màá dẹ̀ gbowó ńlá lọ́wọ́ ẹ̀, màá dẹ̀ fún ní pẹ́nápù yóò kàn jẹ ni. Ìlú òkè náà ti ń kó kíní wa àbí Amẹ́ríkà yìí. Ẹ ti di mélòó? Owó mo mọ̀ fẹ́ gbà á. Bọ́dá ẹ̀ mò ń ròyìn pin ìkúlẹ̀ tí ń rò wọ́. Màmá, ṣé ẹ gbà àwọn ọjọ́ yín gbọ́? Ẹ kúnlẹ̀. Tó mọ̀ pé nígbò yá àwọn ọdún tí ò ní dáùtù mi sà. Ọlọ́run àwọn ilé o, ẹ sá kúnlẹ̀ síbẹ̀. Wọ́n gbé àpótí ẹ̀rí bọ̀. Òde stéèjì kan, ẹni tó fọwọ́ kà àpótí ẹ̀rí dẹ̀ kú. Dáfídì ní ẹ, à ṣé nǹkan àbàmì tẹ́fẹ́ gbé wọ̀lú fún mi ni? Ó yẹ gbé lọ lébi dúdú mu. Akúṣẹ̀ yẹn ó lọ padà. Wọ́n mọ̀ pé ọrọ̀ náà gbé síbẹ̀. Ẹ̀yàn kan tí ọrọ̀ owó máa wọlé rẹ̀ ni mo bá sọ̀rọ̀. Bó bá ṣàmẹ́, áńgẹ́lì tó ní owó àti ọrọ̀ lọ́wọ́ lórúkọ Jésù, ọ̀rọ̀ falẹ̀ lọ́wọ́. Mama, sẹ́ni fún 10,000. Bùrọ̀, sẹ́ni fún 10,000. Ẹ ṣúọ̀. Òní mo fẹ́ gbà. Ẹ ṣúọ̀. Ó yẹ ṣe. Ní tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sọ̀rọ̀ nù ni. Ìrọ̀ kan tó wó ńlá kan fẹ́ gbà. Ṣé ẹ fi pé 10,000 lè di 10 million tó bá gbàgbọ́? Kò sí tó ṣe níwájú Ọlọ́run. Má fi ẹ̀sìn gbẹ́kẹ̀lé ara ẹ̀, màmá ò lè dà ẹ́. Ẹ tí mo mú gẹ́gẹ́ bí igbákejì ìjọ tó mọ gbogbo náà máa church. Màá ló lọ rìpọ́tù fáwọn ọlọ́pàá pé kí wọ́n mú mi. Àjọ ń jẹ, àjọ máa ń jáde ni. Ó mọ ilé mi, ó mọ gbogbo nǹkan. Àlọ́ ló lè mọ̀ máa bàbá kúkúrú bá máa ń gbé bàbá Michael. Bàbá ló lè mọ̀, ẹ̀ mọ̀ bàbá Michael ló máa lọ rìpọ́tù mi. Ọlọ́pàá wa ń béèrè pé kí ni mo ṣe, kò bá rọ́rọ̀ sọ. Nítorí pé mo ní Ọlọ́run, Ọlọ́run máa jà fún mi, Ọlọ́run máa jà fún mi. Ẹ já dìde. Ẹ jẹ́ kó wá dìde, mo fẹ́ gbé máìkì lọ. Ẹ já dìde. Ẹ bá mi gbé omi síta. Ẹ̀yin tẹ́ ẹ ti mú omi yẹn dáadáa tó ti lọ. Wàá mú omi, wàá mú àpò kan pẹ̀lú kánú. Omi yẹn mo fẹ́ lò fún wọn, màá sáré náà mo sì máa parí ẹ̀ fún wọn. Ẹ bá ń gbé àpò síbẹ̀. Mélòó ni kánú yẹn? Mélòó ni kánú yẹn? Ó pọ̀. Ó yá, fún rẹ̀ lọ́mọ fọwọ́ mú àpò kan, omi kan, ìmọ́lẹ̀, àánú, èèyàn bí ní gbowó lọ́wọ́ yìí. Ọlọ́run kí ó bá lè tó fún èmi àti ẹ.
Mọ̀mọ́, ẹ má wo iye tá a fẹ́ tà, ẹ wò wípé ẹ fẹ́ kán ṣòwò, kán tẹ̀ jèrè. Wọ́n ti gbìyànjú o. Wàá mú àpò kan 500, omi 500, kándù 5, 1 5. Lóko kéré, ṣé kí n má ṣe bẹ́ẹ̀? Ó kéré àbí? Màmá, ó kéré ṣé wà? God bless you, mama. Mọ̀ bọ̀, mọ̀ mọ̀ fún rẹ̀. Ok, ẹ ti ṣe 10,000. God bless you, sir. Ẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa jẹ, ẹ máa fún yẹn jẹ o. Wàá máa mú fún rẹ. Tó bá sọ pé ó wà ní ẹja gbàdúrà, mọ̀mọ́ fẹ́ wọlé 15111. Tó bá pẹ́ ẹyọ kan náà.